Aláròye máa wí o.
Ha! Abdulateef àtàwọn ọ̀rẹ́ ẹ̀ jí mọ́tò gbé lẹ́kọ̀ọ́ ni wọ́n bá lọ́ọ́ ṣá a sí wẹ́wẹ́ ńìlọrin. Àkọlò iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ní àwọn afurasí yìí, Abdulateef Abdulwahab, Wasiu Musa, Tajudeen Abdulrasaq, Usman Hussaini, Abdulrasheed Jimoh, Abdulrasaq Jamiu Ayinde àti Lukman Ibrahim, tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n já mọ́tò Nissan Almera gbà wá báyìí o. Ìlú Èkó ni wọ́n ti já mọ́tò ọ̀hún gbà lọ́wọ́ ẹni tó ní, ṣùgbọ́n bóyá ni oní nǹkan lè dá mọ́tò náà mọ̀ mọ́ tó bá rí i, nítorí àwọn èèyàn náà ti pa kádàrá mọ́tò ọ̀hún dà, wọ́n ti tú u lẹ́yọ ẹyọ pẹ̀lú èròǹgbà àti tà á kọ́wọ́ ọlọ́pàá tó tẹ̀ wọ́n. Ìlú Ìlọrin ni wọ́n gbé lọ tí wọ́n sì ti kún sí wẹ́wẹ́ bí ẹran. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ọlọ́pàá ní Kwara DSP Èjìrẹ́ Adéyẹmí Adétòun fi síta tó tẹ Aláròyé lọ́wọ́ lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 31 oṣù karùn-ún ọdún 2024 yìí ló ti sọ pé lẹ́yìn táwọn olùgbé agbègbè Madi Oko Olówó nílùú Ìlọrin ta ọlọ́pàá lólobó pé àwọn kan gbé mọ́tò kan wá sí agbègbè náà tí wọ́n sì ti tú u sí wẹ́wẹ́ ní àwọn agbófinró gba ibẹ̀ lọ. Ó ní lẹ́yìn tí ọlọ́pàá gúnlẹ̀ síbi ìṣẹ̀lẹ̀ náà lọ́wọ́ tẹ àwọn afurasí yìí tí wọ́n tú mọ́tò ayọ́kẹ́lẹ́ Nissan Almera pẹ̀lú nọ́mbà AKD 919 AU tí wọ́n jágbà pẹ̀lú ìbọn nílùú Èkó sílẹ̀ rẹ́kẹrẹ́kẹ́. Adétòun ní lẹ́yìn ìwádìí lọ́wọ́ tún tẹ Usman Hussaini, Abdulrasheed Jimoh, Abdulrasaq Jamiu Ayinde àti Lukman Ibrahim tí gbogbo wọn ń gbé nílùú Ìlọrin. Ó ní àwọn afurasí méjì tó sá lọ báyìí táwọn sì ń wá ní Ọlánrewájú Síkírù Láì àti ẹnìkan tí wọ́n ń pè ní Old Soldier tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti ń gbìyànjú láti mú wọn. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara CP Victor Ọláìyá gbóríyìn fáwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ náà, ó ní òun yìn wọ́n láwo. Ó tẹ̀síwájú pé ọlọ́pàá kò ní káàárẹ̀ ọkàn láti máa dáàbò bo gbogbo aráàlú. Ó fi kún un pé àwọn kò ní fààyè gba olè jíjà àti ìwà ọ̀daràn mìíràn tó farapẹ́ ní gbogbo Kwara pátápátá. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.